Ẹ̀yin ọdẹ ayé o, àgbààgbà ọdẹ o, ẹ máa bọ̀, Ògún oníre o, má dọwọ́ rẹ̀ o. Bí n bá rí gbóhùn pèrìn wálé, bí n bá gbébọn kò du ọ̀yà o. Ẹranko gbó ni mo fẹ́ lọ pa, kọ́mọdé má lù mọ́dẹ ṣìnà o.
Ní ọjọ́ kan, erin wá gẹ́gẹ́ bí ọkùnrin, ẹkùn sì wá gẹ́gẹ́ bí obìnrin. Wọ́n rí ara wọn, wọ́n fẹ́ra wọn. Erin tí ó jẹ́ ọkùnrin gba ilé kan, ó ń sanwó oṣooṣù lé lórí. Ibẹ̀ ni àwọn méjèèjì sì ti máa ń pàdé lọ́jọ́ mẹ́sàn-án mẹ́sàn-án ọjọ́ ọjà. Àdéhùn wọn kò yẹ̀ fún odidi ọdún kan gbáko. Èkíní kò mọ̀ wípé ẹranko ni èkejì, bẹ́ẹ̀ èkejì náà kò mọ̀ wípé ẹranko ni èkíní. Ká má ṣáà fa ọ̀rọ̀ gùn lọ títí, ẹkùn lóyún fún erin. Wọ́n bí Kùmọ́dìran. Ó jẹ́ arẹwà ènìyàn, ó ga, ó síngbọnlẹ̀, ó sì lágbára tó bẹ́ẹ̀ tí n kò tí ì gbọ́ pé ẹnìkan fi ẹ̀yìn rẹ̀ balẹ̀ nínú ìjàkadì rí. Ọwọ́ ẹ̀ gùn gan-an nítorí bàbá rẹ̀ ló fi ọwọ́ jọ, ṣùgbọ́n yíyára ìyá rẹ̀ ló mú. Lóòótọ́, ẹni tí ó bí ni là á jọ. Kùmọ́dìran jọ àwọn òbí rẹ̀ gan-an. Ó jẹ́ ẹni tí ó mọ ọdẹ ṣe púpọ̀, nítorí bí ó ti ń fi ìbọn pa ẹran náà ló ń fi ọwọ́ pa, tí ó sì tún ń fi ẹsẹ̀ pa, nítorí ẹsẹ̀ rẹ̀ tóbi díẹ̀. Ó fi jọ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọkùnrin náà rí. Ẹnì kẹta tí a tún tó tún jẹ́ pàtàkì tí a rí mú bọ̀, òun ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayédèrú Ẹ̀dá, tí ń gbé ìletò kan lẹ́bàá ìlú wa. Òun ni ó fẹ́ obìnrin kan báyìí tí ó ń jẹ́ Inúdìméjì, tí máa gbé ilé Ìbẹ̀rẹ̀ Parapọ̀. Ní àkókò tí a dé ìletò yìí ni iná kan bẹ́ sílẹ̀ nínú ilé Ìbẹ̀rù Parapọ̀, tí ó sì jó ilé náà kanlẹ̀ síbẹ̀. Ayédèrú Ẹ̀dá ó ṣe ìtọ́jú wa púpọ̀ tó bẹ́ẹ̀ tí n kò tíì rí ẹni tí ó tọ́jú ènìyàn tó bẹ́ẹ̀ rí. Lọ́jọ́ tí a dé ibẹ̀ gan, àpótí ọtí kan ló wá gbé fúnni, ó sì fi màálù méjì lé. Lọ́jọ́ kejì, ó fi ẹrù iṣu 12 ránṣẹ́ pẹ̀lú ṣágo ẹmu ògidì 10. Ó gbé àpò ìdọ̀họ́ gàárì kan, àpò èlùbọ́ méjì, garawa epo 8 pẹ̀lú àpò iyọ̀ ńlá kan. Ó fi ránṣẹ́ sí wa. Olówó ni ọkùnrin náà, ó sì ní tó ilé méjì ní ìletò yìí. Kẹ̀sì máa wá wò ó, ọ̀kan nínú àwọn ilé náà ló ń gbé nígbà tí a bá a. Gbogbo nǹkan tí ó fi ń ránṣẹ́ sí wa wọn ni ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ojú Ayédùn ló ń tẹ̀lé wọn wá. Òun ni olórí àwọn ẹni tí ń ṣiṣẹ́ lábẹ́ Ayédèrú Ẹ̀dá. Ìnáwó tí Ayédèrú Ẹ̀dá ṣe fún wa ní àkókò yìí pọ̀ tó bẹ́ẹ̀ o, ó sì jọ mí lójú tí mo fi pinnu pé òun ni yóò jẹ́ igbákejì mi nígbà tí a bá ń lọ sí òkè ìrònú nínú igbó Elégbèje. Ẹ má ṣe gbàgbé pé lẹ́yìn tí ọba rán àwa kí a wá àwọn alágbára gbogbo lọ sí agbègbè ìlú, ó tún rán àwọn mìíràn lọ sí ọ̀nà tí ó jìnnà sí ọ̀dọ̀ àwọn ọba ńlá ńlá gbogbo. Ìgbà tí àwọn wọ̀nyí máa padà dé, onírúurú ènìyàn ló tẹ̀lé wọn. Àwọn ọdẹ tí wọ́n ti ń ṣọdẹ kí ìyá mi ó tó wọlé ọkọ, àwọn arìnrìn-àjò tí wọ́n ti rin ìrìn àjò tí ojú wọn ti dá ṣákáṣáká, àwọn arúgbó tí wọ́n ti rí abàmì nǹkan nínú ayé, àìmọye ènìyàn tí ọgbọ́n ti fi agbárí wọn ṣe ibùjókòó, àwọn jagunjagun àti alágbára gbogbo, adáhunṣe àti ẹlẹ́bọlóògùn, gbajúmọ̀ àti bọ̀ọ̀kìnní, àwọn ọmọ tálákà àti àwọn ọmọ olówó, gbogbo wọn ni wọ́n pé sí ìlú wa. Àkókò pàtàkì ni. Nígbà tí gbogbo wa padà dé pátápátá láti ibi tí ọba rán wa ni ó sọ fún wa pé kí a dá ọjọ́ lílọ wa, a sì dá ìtàdógún. Nígbà tí a dá ọjọ́ tán báyìí, ọba bẹ̀rẹ̀ sí í ṣe ìtọ́jú mi ní onírúurú ọ̀nà. Ó fún mi ní àpò owó kan láti fi pèsè ìrìn àjò náà. Mo di ẹni tí ń wọlé tí ń jáde ní ààfin ọba.
Ọwọ́ epo ni aráyé ń bá ní lá, wọn kì í bá ní lá ọwọ́ ẹ̀jẹ̀. Òṣì ní ń jẹ́ ta ní mọ̀ọ́rí, owó ní ń jẹ́ mo bá ọ tán. Nígbà tí àwọn ará ìlú wa tí wọ́n ti rí i pé mò ń ṣe bí eré bí eré, mò ń di ènìyàn pàtàkì, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá sí ilé mi tí wọ́n ń ṣe ọ̀rẹ́ mi. Àwọn ìbátan wa gbogbo tí a sì ti sọnù ní ọ̀ràn yìí wú wọn jáde, tí wọ́n fi ara wọn hàn wá bí ará ilé mi. Bí àwọn ẹ̀gbọ́n mi ti ń bí sí i ní àwọn àbúrò mi ni wọ́n ń lé sí i. Àkókò náà ni mo sì mọ bí bàbá ńlá bàbá mi ti ṣe bá ìyá ńlá ìyá ẹlòmíràn tán. Ní àkókò yìí, n kò wá oògùn kiri mọ́ tí mo fi ń rí i. Wọ́n mú wọn wá bá mi ni. Mo ní òrùka idẹ àti ti irin, mo ní òrùka òjé àti ti bàbà. Bẹ́ẹ̀ ni onírúurú òǹdè ní ń bẹ níbàdí mi. Nítorí mo fi awo erin ṣe òǹdè, mo fi ti ẹkùn ṣe, mo sì fi ti ìjímèrè ṣe pẹ̀lú. Mo ṣe ọmọ owú ní ti alágbẹ̀dẹ, mo sì ṣe ẹ̀mú, mo rẹ wọ́n ní òògùn, mo so wọ́n mọ́ ìbàdí mi. Mo mú ìwo àgbáǹréré, mo sọ ọ́ di àpótí, mo kó oògùn kún inú rẹ̀ bámúbámú. Ọṣẹ oògùn mi kò níye, àgúnmu kò ṣeé kà. Mo sín gbẹ́rẹ́ sí orí ahọ́n, mo sín sí ihò ìdí, mo sì sín sí párí ẹ̀rẹ̀kẹ́, mo sín sí àtẹ́lẹwọ́ mi, mo sín sí àtẹ́lẹsẹ̀, mo sín sí orí imú, mo sín sí orí ìdodo, mo sín sí ihò imú, mo sì sín sí ojú ìlà àtẹ́lẹwọ́. Bẹ́ẹ̀ ni ọ̀tàlélẹ́gbèje gbẹ́rẹ́ ní ń bẹ látàrí mi. Mo ṣe ètùtù títí, mo pa ẹṣin mẹ́fà, mo fi ìgbín mẹ́fà bọ orí, mo fi àkùkọ mẹ́fà bọ ṣìgìdì, mo pa àgùntàn mẹ́fà ní àgbàlá, 60 ewúrẹ́ ni mo sì fi ṣe sàárà ní ìkóríta. Mo túbọ̀ múra, mo kọ́ ifá, mo mọ ifá, mo mọ pàtàkì nínú àwọn odù, mo mọ ìtàn ayébáyé, mo mọ ìjìnlẹ̀ ògèdè. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mi fẹ́rẹ̀ bọ́ níbi tí mo ti ń jẹ ataare. Iyàrá kan pàtàkì ni mo fi fún oògùn nínú ilé wa. Ọmọkọ́mọ kò gbọ́dọ̀ táfìrì débẹ̀, àfi ọmọ tó bá fẹ́ ro kàtán láyé tí ó fẹ́ lọ́ọ́ fi ọbẹ̀ jẹ́ lọ́rùn. Nítorí tírà wà ní òkè àjà iyàrá mi, onírúurú ni gbogbo wọn. Ọ̀sanyìn olóhùn kẹ́lẹ́kẹ́lẹ́ wà láàrin àwọn ṣìgìdì. Mo kó ogunlọ́gọ̀ sínú ìkòkò yàrá mi. Àwọn nǹkan wọ̀nyí ó ti pé sí mi lọ́dọ̀ kó tó di wípé ọjọ́ lílọ wa pé. Nígbà tí ọjọ́ lílọ wa kù ọjọ́ 7, ọba pàṣẹ kí wọ́n lu agogo yí ìlú ká pé kí gbogbo àwọn ará ìlú wá sí àárín ọjà ní ọjọ́ tí a ó bá lọ, kí a bá lè dágbére fúnra wa. Nígbà tí ọjọ́ lílọ pé, gọ́ngọ́ sọ ní ìlú wa. Kí ilẹ̀ tó mọ́ ní gbogbo ènìyàn ni wọ́n ti ń wọ́ jáde tí wọ́n sì dúró sí àárín ọjà dè wá. Gẹ́gẹ́ bí ètò tí a ti ṣe tẹ́lẹ̀, gbogbo àwọn ọdẹ tí yóò bá ní lọ sí ìrìn àjò náà yóò kọ́ wá sí ilé mi. Ibẹ̀ ni a ó ti wá kó ẹsẹ̀ lọ sí àárín ọjà. Ibẹ̀ láti dá a lé lálẹ́ yìí, ìyẹn lábala tí a ti ń ka ìwé Ìrìnkèrindò nínú Igbó Elégbèje látọwọ́ bàbá wa D.O. Fágúnwà. Á tẹ̀síwájú nínú kíka ìwé yìí lọ́sẹ̀ tó ń bọ̀. Mo bá ìbẹ̀ǹbẹ́ ọlọ́kùnrùn, ìbàǹtẹ́ nìkan ló sánmọ́dì. Òkú àgbọ̀nrín méjì ni mo sì bá níwájú rẹ̀ tó ń jẹ wọ́n. Ìgbà tí mo dé etí ọ̀dọ̀ rẹ̀, mo pé ògèdè sí kí inú rẹ̀ bá lè rọ̀ sí mi. Lẹ́yìn náà mo ní, ìbẹ̀ǹbẹ́ ọlọ́kùnrùn, ó kú iṣẹ́ o. Kò tilẹ̀ wo apá ọ̀dọ̀ mi. Oúnjẹ ti wọ̀ ọ́ lára, ṣe ni ó tẹ orí mọ́ oúnjẹ koko. Èmi náà sì mú sùúrù díẹ̀. Ìgbà tí mo rí i wípé ó jẹ odindi àgbọ̀nrín kan tán, mo pè é ní ẹ̀ẹ̀kejì, "Ah, ìbẹ̀ǹbẹ́ ọlọ́kùnrùn, ó kú iṣẹ́ o." Òun náà wá wo apá ọ̀dọ̀ mi. Ó fi imú dá mi lóhùn, ó ní, "O, o."
Ó tún bẹ̀rẹ̀ sí àgbọ̀nrín ẹlẹ́ẹ̀kejì jẹ. Ìgbà tí ó parí àgbọ̀nrín kejì wàyí ni ó tó wá wo apá ọ̀dọ̀ mi dáadáa tí ó dáhùn wípé, kí ló ń wá? Èmi náà sì fèsì, mú ní ìwọ gan-an ni mò ń wá. Ìwọ ni mo tọ̀ wá gan-an, ọba àlú mi ló sì ní kí n lọ pè ọ́ wá nítorí kí a bá jọ lọ sí ìrìn àjò kan. Ní ìrìn àjò yìí, a ó dé ìlú kan níbi tí àwọn ẹranko ń gbé, tí ó jẹ́ ìlú wọn gan-an, ibi tí ìwọ ó ti máa rí tó 50 àgbọ̀nrín fún oúnjẹ àárọ̀, 60 ìmàdò fún oúnjẹ ọ̀sán àti 500 kọ̀lọ̀kọ̀lọ̀ fún oúnjẹ alẹ́. Èyí ni ọ̀kan. Lọ́nà kejì, a ó lọ sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Kò sì sí àní-àní pé bí a bá ti lè ká ọ̀kan nínú èso igi ìrònú jẹ, ọ̀nà àti wọ̀ ọ́ nínú àìsàn jẹunjẹun yìí kò ní ṣàìyé ni. Ohun tí mo bá wá nìyí, ìbẹ̀m̀bẹ̀ ọlọ́kùnrùn, ọkùnrin, òkú jíjẹ, òkú mímu. N kò wí jù báyìí lọ. Wéré tí ẹ̀dá yìí ti gbúròó oúnjẹ ló ti dìde mọ́ mi, tí ó tẹ̀lé mi, tí à ń kó rẹ́irẹ́i lọ. Bẹ́ẹ̀ náà ló sì ń bá wa kiri títí a fi padà dé ìlú wa. Ìgbà tí mo fi máa dé ilé, ìyá mi tún ti kú. Báyìí ni àlejò mi sọ ìtàn ara rẹ̀. Ẹ mọ̀ wípé ìtàn ìtàn ni Ìrìnkèrindò ń sọ fún ẹni tó wá bá lálejò. Báyìí ni àlejò mi sọ ìtàn ara rẹ̀. Ìgbà tí ó sì máa sọ dé ibi tí adé yìí, ilẹ̀ ń ṣú. Mo bá dámọ̀ràn pé kí a fi ìyókù sílẹ̀ di ọjọ́ kejì kí a tó tún máa wá bá ọ̀rọ̀ wa lọ. Ní òwúrọ̀ ọjọ́ kejì, kò pẹ́ púpọ̀ tí mo lọ kí àlejò wa yìí tán, tí wọ́n wí fún mi pé oúnjẹ ti ṣe tán. Gbogbo wa lọ sí tábìlì, a jẹun. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé bí ó tilẹ̀ ti jẹ́ pé n kò sọ fún un púpọ̀ nínú àwọn ọ̀rẹ́ mi nípa ọkùnrin náà, síbẹ̀ ogunlọ́gọ̀ àwọn ènìyàn ló ti gbọ́ nípa ọkùnrin náà, ìyẹn Ìrìnkèrindò, tí ó sì tó di wípé a jẹun àárọ̀ tán lọ́jọ́ náà, àwọn ènìyàn ti rọ́ dé ilé wa. Bí a ti jẹun tán ni mo kó àwọn ohun ìkọ̀wé mi jáde tí mo bẹ̀rẹ̀ iṣẹ́. Òun náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìsọ, ó ní, ẹ̀yin jọ̀mọ́, mo kí yín. Ẹ̀yin jọ̀mọ́, ẹ kú ìjókòó. Inú mi dùn púpọ̀ bí mo ti rí yín yìí. Dájúdájú púpọ̀ nínú yín ni kò mọ̀ mí tẹ́lẹ̀ rí. Bí n kò bá sì ní purọ́, ẹ̀yin náà ṣàjòjì sí mi. Lóru ìjẹta mọ́jú àná ni mo dé sí ìhín. Àti ìgbà tí mo ti dé náà ni a ti bẹ̀rẹ̀ iṣẹ́. Iṣẹ́ la fi gbogbo àná ṣe, a ṣiṣẹ́ títí ilẹ̀ fi ṣú ni. Èyí kò sì fún mi láàyè àti jáde. Bí kò bá sì rí bẹ́ẹ̀ ni, a bá ti fi ẹsẹ̀ pa púpọ̀ nínú ilé yín. Ẹni tí ó bá rí ọ̀rẹ́ mi yìí, ó yẹ kí olúwa rẹ̀ kí i dáadáa. Ọmọlúàbí ni. Láti ìjẹta tí mo ti dé sí yìí ló ti bẹ̀rẹ̀ ìnáwó fún mi. Òun àti ìyàwó rẹ̀ kò tilẹ̀ jẹ́ kí n mọ àlá pé mo kúrò nínú ilé. Nítorí náà, mo fẹ́ kí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáadáa. Báyìí ni ọkùnrin náà sọ fún àwọn àlejò, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ mi. Lẹ́yìn náà, ó tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní, mo ti sọ lánàá bí ó ti jẹ́ pé ọba ìlú wa rán mi ní iṣẹ́ wípé kí n ṣe olórí àwọn ọdẹ pàtàkì tí wọ́n ń lọ sí ìlú pàtàkì kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òkè Ìrònú, níbi tí wọ́n ó ti ká èso ìrònú lórí igi ìrònú nínú igbó elégbèje. Òkè Ìrònú ń bẹ létí òde ọ̀run. Mo wí lánàá pẹ̀lú bí ó ti jẹ́ pé èmi àti ìránṣẹ́ ọba yí gbogbo agbègbè lọ tí à ń wá ènìyàn pàtàkì, àwọn ènìyàn pàtàkì kiri. Mo sì tún wí pẹ̀lú bí a ti ṣe rí abàmì ẹ̀dá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìbẹ̀ǹbẹ̀ Ọlọ́kùnrùn Múbọ̀, tí ó jẹ́ ẹni tí ó lè jẹun jùlọ lórí ilẹ̀ ayé. Mo fẹ́ kí a máa bá ìtàn náà lọ. Kì í ṣe Ìbẹ̀ǹbẹ̀ Ọlọ́kùnrin nìkan ni a mú bọ̀. Ọkùnrin kan báyìí tún wà tí ó bá wa bọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́
Kùmọ́dìran.
Bẹ́ẹ̀ ni ènìyàn pàtàkì ni. Òun jẹ́ ẹnìkan tí ìṣẹ̀dá tirẹ̀ yàtọ̀ gbáà. Bí ènìyàn kò bá lù ú ní kùmọ̀ dáadáa lẹ́yìn ọrùn, ara rẹ̀ kì í le. Ọ̀ràn dandan ọ̀ràn dandan gan sì ni wípé bí ó bá ti jí ní kùtùkùtù òwúrọ̀, ẹnìkan ní láti nà án ní kùmọ̀ mẹ́fà lẹ́yìn ọrùn, kí ó nà án ní mẹ́fà ní ìbàdí, kí ó sì tún kàn án ní ẹ̀ṣẹ́ mẹ́fà ní igbá àyà kí ó tó jẹun. Bí kò bá síbẹ̀, ara kò ní í le lọ́jọ́ náà.
Kùmọ̀dìran
A ní orí ń fọ́ òun o, a ní ọrùn ń ro òun o, bẹ́ẹ̀ ni a máa ṣe bí arúgbó kiri. Àwọn òbí rẹ̀ ló kúkú jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Ìtàn ọkùnrin náà yóò sì fi hàn yín ohun tí ó jẹ́ kí ìṣẹ̀dá tirẹ̀ kúkú yàtọ̀ tó bẹ́ẹ̀. Ní ayé àtijọ́, àwọn ẹranko a máa sọ ara wọn di ènìyàn, wọ́n á sì máa wá sí ọjà láti ra oúnjẹ. Wọ́n á bọ́ àwọn ara tiwọn sílẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní tọrọ ẹ̀yà ara ènìyàn kiri lọ́wọ́ àwọn iwin inú igbó tí ẹ̀yà ara wọn dàbí ti ènìyàn. Wọ́n á máa tọrọ lóríṣiríṣi ni wọ́n á máa gba apá lọ́wọ́ ẹnìkan, wọ́n á gba ẹsẹ̀ lọ́wọ́ ẹnìkejì, wọ́n á gba orí lọ́wọ́ ẹnìkẹta. Ìgbà tí wọ́n bá tó gba gbogbo wọ̀nyí jọ, wọ́n á wá dàbí èèyàn gan.
Ẹ̀yin ọdẹ ayé o, àgbààgbà ọdẹ o, ẹ máa bọ̀, Ògún oníre o, má dọwọ́ rẹ o. Bí n bá rí gbóhùn pèrìn wálé, bí n bá gbébọn kò du ọ̀yà o. Ẹranko gbó ni mo fẹ́ lọ pa, ọmọdé má lù mọ́dẹ ṣìnà o. Ọdẹ o, ọdẹ o, ọdẹ o,
Ọdẹ o, ẹran igbó o, ẹ fún wa lọ́wọ́ wa káwa máa ṣìta.
Ọdẹ o, ọdẹ o, ọdẹ o,
Ọdẹ o, ẹran igbó o, ẹ fún wa lọ́wọ́ wa káwa máa ṣìta.
Ẹ màmá ṣeun mi bí o, dákun dábọ̀ fi èdénú. Ó wá dílé Ògún onírè ọkọ mi, bó bá roko darí wálé Ògún, bó bá ròdò kúkú bọ̀. Mẹ́ta lògún, Ògún onírè ní jàjà, Ògún kọ̀láǹsì ní mújẹ, Ògún gbẹ́nàgbẹ́nà òjèègì ní mú ńládó ọmọ àsùnbọ̀rọ̀. Ó yá bá mi rẹ́ o, màmá bá mi jà.
Ògún bá mi rẹ́, màmá bá mi jà o.
Ògún bá mi rẹ́ o, màmá bá mi jà.
Bá mi rẹ́, màmá bá mi jà o.
Mo fẹ́ regbó o, màmá bá mi jà.
Bá mi rẹ́, màmá bá mi jà o.